Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ Abubakar ń bẹ́ ń gáàrú, Abubakar ò sí ń gáàrú. Ó ti bá wọn kàlámù ń tàfẹ́.
Ẹ ká
Ọgbọ́ ọ̀rọ̀ tí ó yẹ kéèyàn ó tiẹ̀ tí ò sí wàhálà tí ò sí. Abubakar wo ló wà ń gáàrú?
Tó láwọn èèyàn ń pọn léwé o.
Abubakar wo ló wà ní gáàrú? Tọ́lọ̀ wọn ọba ti mẹ́sàn nǹkan gbogbo bí tọ́lọ̀ wọn ti sọ̀rọ̀ sàábẹ̀ kan tọ́lọ̀ mẹ́sàn náà Al-Qur'ani, òun náà ni Zayd ibn Haris. Zayd ibn Haris òun ni sàábẹ̀ ẹyọ kan, falamma qada Zaidu minha watara.
Ọ̀rọ̀.
Sọ gbólóhùn sàábẹ̀ ẹyọ kan tọ́lọ̀ mẹ́sàn rẹ̀ nínú Al-Qur'ani náà ni Zaidu. Ọlọ́wọ́n mẹ́sàn Abubakiri inú ẹ̀ isi hùmá filigari hùmá nìta ni, ṣé Umaru ni, ṣé Abubakiri ni, ṣé Usmanu ni, ṣé Abubakiri nìkan ni sàábẹ̀ ànábì láti wá gbé isi hùmá yóò fi wáyé pé hùmá wọn máa jẹ́ Abubakiri.
Abubakar.
So gbogbo àdìsí tí èèyàn bá mú wá lórí pé Abubakiri ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àdìsí rọ ni, kò ṣeé gbẹ́sẹ̀ lé. Tọ́lọ́ wọn ò mẹ́sàn Alukurani, ò mẹ́sàn rẹ̀. Àdìsí sì ní àìmọye àhàdìsù dọ̀ọ́yífà tàbí lè rí àhàdìsù dọ̀ọ́yífà yìí tá a pè ń sọ yìí wù náà àfúrásùn náà. Àwọn oní dọ̀ọ́fà àdìsí, àwọn oní sọ háhà rẹ̀ tá nàbì tó ní nǹkan tó ní ọ̀rọ̀ tẹ́ gbọ́kalẹ̀ tẹ́ gbà pé ọ̀rọ̀ ànábì rẹ̀, ká kó wá mú ọ̀rọ̀ ànábì kan ká pè ní dọ̀yìfù, ká mú ọ̀rọ̀ ànábì kan ká pè ní sọ̀híhù, nígbà tá à ń fa ànábì sáwẹ́ wa ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ burúkú ni. Tẹ́ gbogbo àwọn àfa aládìísì kí wọ́n lọ lè ṣiṣẹ́ lórí ẹ̀. Bá a bá dá sọ yìí mà tá a dá kí ló kọ́ rẹ̀ mà, èyí tá a bá rí kọ́kàn bá láàká yìí mú tọ́kàn tún ẹ̀sìn ṣe kákan lò ó, má wàá sọ híhù kí, má wàá dọ̀ híhù kí. Àwọn ẹnìkan bá lọ àdìsí wọn ni àdìsí tó tún nǹkan sí nínú ẹ̀sìn, ẹlòmíràn sí ni dọ̀ híhù ni. Èyí tó ba nǹkan jẹ́ nínú ẹ̀sìn wọn ní sọ híhù ni. Ọ̀rọ̀ pa nàbí jábàálẹ̀ Aisha lọ́mọ ọdún 9, wọ́n ní sọ híhù àdìsí ni.
Ọdẹ nǹka.
Ọgbọ́ wọ́n ní àdìsí sọ híhù ni. Àmọ́ èyí tó bá fẹ́ tún nǹkan kan sínú ẹ̀sìn tí ó ràn ẹ̀sìn lọ́wọ́ ní àpẹẹrẹ ní sọ́kọ̀ ẹ̀sìn lọ́wọ́, ọ̀tá ní sí méjì ànábì ni. Èyí tí ó bá ràn ẹ̀sìn lọ́wọ́ wọ́n ní dọ̀ híhù ni. It's like bí ìgbà tọ́já sí wípé àwọn tí ò nífẹ̀ẹ́ ànábì làwọn tí wọ́n kọ ọ̀pọ̀lọpọ̀ àdìsí sọ híhù kalẹ̀.
Allahu alaihi wasallam.
Ojú tèmi fi wónú báwọn tí wọn ò nífẹ̀ẹ́ ànábì tó bẹ̀ gẹ́, tí wọ́n fẹ́ fi ìdọ̀tí kan ànábì, ló fi já pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsí sọ híhù àwọn ìdọ̀tí lọ́pọ̀ ńbẹ̀ tẹ́ bá ńbẹ̀ kàńdá lọ́pọ̀ ńbẹ̀. Òun ni òun là wá rù lérí lónìí, la wá gbé lérí, àwa gbàgbé alukur'an. A fẹ́ gbọ́ qala Allahumma àfi qala Rasul. Èyí qala Rasul ṣé ànábì ló sọ ní hakika?
Masha Allah.
Kò sẹ́ni tó mà. Abubakar àti ànábì kọ́ ló wà nínú kòtò. Inú àdìs wàyí Bukhari yìí náà, òun náà tún ní ó tún jẹ́ kí á mọ̀ wípé Abubakar kọ́ ló wà ńbẹ̀ Madina.
Bẹ́ẹ̀ni. Ṣáájú ànábì dán.
Ó ṣáájú ànábì dọ́hùn. Àtẹ̀yí tọ́lọ́ ṣáájú ànábì dọ́hùn, àtẹ̀yí tọ́lọ́ àtànábì lọ́wọ́ nínú kòtò, méjèèjì ni kò séyìí tá a lè gbára lé. Ebi wọn kọ gbogbo ẹlẹ́ni. Àmọ́ eléyìí ń jẹ́ àmọ́ àpá Abubakar kọ́ òun àbá Mudiru ń sọ wípé Abubakar kí n bẹ́ẹ̀ mẹ́ tọ́lá Al-Qur'ani ọ̀dà kọ́kọ́ Abubakar bẹ́ẹ̀ mẹ́.
Masha Allah.
Bí wọ́n bá gbé ìtàn kan wá, ìtàn míì tún bẹ tó jẹ́ àmọ́ àpá Abubakar kọ́ lọ́wọ́ àmẹ́ bọ́ bá ní ká gba tiẹ̀, wọ́n náà gba tiwa náà, àwọn méjì ọjọ́ wa ní tọ̀ wallahu alam. Ibi àpàdà parí ẹ̀ sínú. Àmọ́ kí wọ́n nígbà náà tiẹ̀ la gbọ́dọ̀ gbà. Bí babalágége gbọ́dọ̀ sọ tí wọ́n sọ, ah, èyí tí wọ́n rí nu babalágége ti rí ihun tẹ́lẹ̀, bàbá tó wá rí míì tó wí pé òun kọ́ lọ́wọ́ àmẹ́ tọ́ba lọ gbà yín pé àtọ́ gbà òde ọ̀ gbà òde tọ̀, èyí tí wọ́n náà wí wọn àgbà o báwa ní tọ̀ faruddu ila Allah wa in tanasha'tum fi shay'in.
Faruddu ila Allah.
Ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run nù ni. Èyí wọn wá fa pé a máa wá ṣépè lérí pé wọ́n ní àná Abubakar kọ́ lọ́wọ́ àmẹ́ tí ó wọ́n Abubakar nínú kòtò ni lọ́mú fọ́tò ẹ̀ wá káwò níta lè fi gẹ́ẹ̀tì eléyìí ní sìnkú Abubakar lọ́wọ́ àmẹ́ tí ó yanjú ọ̀rọ̀ yìí ni pé ká mú fọ́tò Abubakar wá àti fọ́tò ànábì Nínú kòtò.
nínú kòtò.
Ibi wọn sì jọ lúgọ mbẹ tán jọ wọ bẹ a lè rí Alukurani tó sì ní nǹkan rẹ̀ ọ̀dàkọ rẹ̀. Alukurani ọ̀sàdàkọ Muhammadu rí nínú àwọn àyà ọ̀nà márùn ló ti dákọ Muhammad nínú Alukurani, kò sínú ọ̀nà mẹ́rin, èyí tó jẹ́ Ahmadu ní ó sì karùn ó di márùn nánu, èyí tí ń jẹ́ Ahmadu ló sì karùn ẹ̀. So inú gbogbo ẹ̀ ọba tí ń dákọ Muhammad ìyẹn kìíní ga makana Muhammadu, ìyẹn kìíní ga Muhammadu Rasulullah tí ń dákọ gbogbo ẹ̀ ní ọ̀wá ní sọ pé isi ẹ̀kọ́ máa sọ̀rọ̀ anabi bọ̀ ńlá tẹ́nsùrù Muhammada fàkọ́dí nazara ahullahu isi àkàrájà ulẹ̀dínà káfàrú zani yasinaini isi wọn máa fìlẹ̀ gari. Ọba ìdákọ̀ Muhammad lákọ̀ọ́kọ́, tọ́ba tiẹ̀ dákọ̀ Muhammad gan a máa wípé ayé àwọn gan ò tún wá sọ fún wa pa nàbì ni.
Allahu alaihi wasallam.
Ńlá tẹ́nsùrúhù ìjọ lọ́hún gbé ìgbà kọ́sìm sọlọ́hún sọ ọ̀rọ̀ àwọn kan ṣé ń gbé ìkáyà kan wá fún ànábì torí máa gbé wánú Alukurani bẹ́ẹ̀ tó yẹ pé ìkáyà àwọn ànábì Ọlọ́run tán ti ṣáájú àbáwọn àwádìsù tó ti ṣẹlẹ̀ ṣáájú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wa gbé wánú Alukurani yóò wá dàbí ìgbà tó yẹ pé ànábì gẹ́gẹ́ lọ́lọ́run bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ lọ wo síyákù tí ń bá bọ̀ wá.
Ẹ bá wo síyákù tí ń bá bọ̀ wá.
So illa tansuruhu, sọlá ń sọ ìtàn kan fún anabi ni, àbọ̀rọ̀ kan tó ti àbọ̀nà kọ́là ọ̀rọ̀ kan wá láti inú tíra kan wá nínú alukurani. Ọlọ́run máa ń nà kọ́là ayé, máa ń nà kọ́là ọ̀rọ̀ wá nínú àtàwúrà sínú alukurani. Àtàwúrà ń bẹ nínú alukurani, Injila ń bẹ nínú alukurani, Sabura ń bẹ nínú alukurani, Sufi Ibrahima ń bẹ nínú alukurani. Irú èyí tí ń pẹ́ bal tusiruna al-hayata dunya wal akhiratu khayrun wa abqa inna hadha lafi suhufil ula suhufi Ibrahima wa Musa. Bal tusiruna al-hayata dunya, ayé nìkan òun lẹ gbámú ẹ̀ rántí ọ̀run mọ́. Wal akhiratu khayrun wa abqa, alikiyama yẹn ilé gbẹ̀yìn òun ló lóore ní ọ̀sẹ̀ kù. Ọlọ́run ní ẹwu ọ̀rọ̀ méjì tọ́lọ́run sọ yìí tó fi challenge yìí, kìí sàwọ́ àlùmọ́ àwọn àlùmọ́ nàbì kọ́ ni Ọlọ́run kọ́kọ́ lo ọ̀rọ̀ òun fún. Ó ti lò nù suhufi Ibrahima wa Musa inna hadha, ẹ̀wọ̀n nǹkan ọ̀rọ̀ tí mo sọ yìí, láfi suhufil ula, bí sẹ́ ń bẹnu tíra tó ṣáájú nìyẹn, Ibrahima wa Musa. Bal tusiruna al-hayata dunya yẹn, ọ̀rọ̀ tọ́lọ́hun ti sọ sínú síra àtàwùrà àti sùúfù Ibrahima tó ti wà ń bẹ̀ lọ́lọ́hun gbé wá lódìdí wánú alukurani ni látún fa fi ṣe wá sí fún àwọn àlùmọ̀ nàbì. Àmọ́ kìí ṣe èdè Lárúbáwá lọ́lọ́hun fi sọ kalẹ̀ ń bẹ̀, ó wá gbé wá, ó jáde padà lédè Lárúbáwá lẹ́nu àná Muhammad Tó lẹ́fì máa wí pé ìmọ̀ àṣẹlẹ̀ bẹ́ẹ̀ tọ́jà ọ̀dà nígbà tó ní bal tusiruna al-hayata dunya, tó ta ni ń bá wí?
sallallahu alaihi wasallam. Jamusi ni.
Jamusi ni. Sáwọn àlùmọ̀ ànábì ní ń bá wí ni, àbọ̀kàn gbé ọ̀rọ̀ ń wá láti fi rán ànábì létí pé ní tí mo fi sọ fáwọn tọ̀hún rè. Ṣé àmọ́ wípé odidi mọ̀ọ́dú kan nìyẹn lọ́tọ̀ fún rẹ̀. So òun ni a fi sọ wípé ẹnìkan ò lè sọ pé ànábì ni izehun vilgar, ẹnìkan ò lè sọ pé ànábì ni, torí kò sí ntọ́ tọ́ lápàyàn nínú Al-Qur'ani pa ànábì lónìí àyà pé ànábì lọ́lọ́rọ̀, pé òun lọ̀rọ̀ ń bá wí. Ṣé kò sí àwọn ẹ̀ẹ́dẹ́gbẹ́ àkàrájà wúlẹ̀ dínà sani yasineni sáà nàbì Musa ṣe wọn ò lè kó lé, wọn ò lè kó ní Masari tọ́lọ Madiana táwọn ṣe kèfèrí kó lè àbá nàbì Ọlọ́run wo ni òrí ọ̀dà káwálà ná Muhammad ni ọwọ́ akẹni ọwọ́ pẹ̀lú rẹ̀, èyí wọn ni wọ́n ń dààmú wa tá ń dààmú lélẹ́rí eléyìí wọn ò tó jà kó ń kálukú kó forí ẹ̀gún bì kan.
Pé wallahu a'lam.
Wallahu a'lam, Ọlọ́run nìkan lọ́ba tó mà.
Àmọ́ má ti mọ́ wa lọ́rùn pé túláàsì o.
Agbọ́dọ̀ gbá ọwọ́ àtúnúgba ẹni tí ọba ẹni tó bá láwọn kìrìkì mẹ́mbẹ́ ẹ̀yìn fà wá káfíìrù, ah káfíìrù bò bó ni ó ṣe di káfíìrù ní ntọ́ ọkọ táwọn àfa rẹ kọ tí wọ́n kọ́ kalẹ̀ sínú tíra tọ́wá ní kémi ọ̀tẹ̀ níwọ̀n àtòrí ẹ̀ di kèfèrí, èyí tọ́lọ́run gan sọ fún rẹ̀ gan àtòrí ẹ̀ di kèfèrí.
Masha Allah.
So àwọn yìí ní pàtì kanu Lẹ́gbẹ̀ẹ́ kanu ni.
lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì òun ni wípé sáré bá ń kíní tí mo kọ́ fún ọ yìí nípa ọ̀rọ̀ aládìsí de gan fún rẹ̀.
Faqad ikhtalafa as-sahabatu radiyallahu.